Aláròye máa wí o.
Ẹgbẹ́ awakọ̀ Ọ̀ṣun pariwo, "Adeleke ṣàánú wa, ebi ń pa wá o." Ẹgbẹ́ awakọ̀ National Union of Road Transport Workers, NURTW, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti rawọ́ ẹ̀bẹ̀ sí Gómìnà Adémọlá Adeleke láti gbẹ́sẹ̀ kúrò lórí àṣẹ tó fi fòfin de iṣẹ́ ẹgbẹ́ náà nípínlẹ̀ Ọ̀ṣun. Lásìkò ìpàdé kan táwọn ọmọ ẹgbẹ́ náà ṣe nílùú Òṣogbo láìpẹ́ yìí ní adelé alága wọn, Alhaji Kazeem Oyewale, ti sọ pé báwọn ọmọ ẹgbẹ́ náà ṣe wà nílé láti ọdún 2022 láì ríṣẹ́ kankan ṣe ń ṣe àkóbá ńlá fún ìdílé wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ ló ń dojúkọ àwọn ọmọ ẹgbẹ́ náà, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ wọn kò láǹfààní láti rán àwọn ọmọ wọn níléèwé mọ́ nítorí kò sí owó lọ́wọ́ wọn. Tẹ́ ò bá gbàgbé, ìparí ọdún 2022 ní Gómìnà Adémọlá Adélèké fòfin de ẹgbẹ́ awakọ̀ NURTW nípínlẹ̀ Ọ̀ṣun, tíjọba sì ṣàgbékalẹ̀ park management nígbà náà. Oyèwálé ṣàlàyé pé àwọn tí wọ́n jẹ́ park management kò fààyè gba àwọn tí wọ́n mọ̀ sí NURTW láti fi mọ́tò wọn ṣiṣẹ́ níbikíbi nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní nínú ìtàn ẹgbẹ́ NURTW lọ́sùn jẹ́ èyí tí kò ní wàhálà tàbí jàgídíjàgan rárá, bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ káàkiri. Oyèwálé sọ síwájú pé ọmọ ìyá kan náà ló yẹ kí management park àti NURTW jẹ́, ṣùgbọ́n púpọ̀ ìwà tí àwọn tíjọba gbé kalẹ̀ báyìí ń hù ló jẹ́ èyí tó lè da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí Adeleke, ẹni tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí olùfẹ́ àlàáfíà, láti ṣíjú àánú wo àwọn ọmọ ẹgbẹ́ NURTW kí àwọn náà lè láǹfààní láti ṣiṣẹ́ ajé wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.